Hello, my people. You are welcome to my channel, Agbawabura Biewe Oshiori. If this is your first time watching, kindly like, share, comment, and subscribe for more amazing Yoruba content. Thank you for your support.
Lórí ètò tá a pè ní Ẹlẹ́gbẹ́jẹgbẹ́ Remímí Remí pẹ̀lú Káyọ̀dé ọmọ Àjàó Àròyé Ọba. Àwọn àlejò mi ò láǹfààní àti wọlé nìsín. Wọ́n ní ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà ni láti ń gbọ́ mọ́tá. Ẹ̀yin tẹ́ ẹ wà lójú òpó Facebook, ẹ ti rí àwọn àlejò mi níbi tí wọ́n ti ṣe kí ni, wọ́n lé ti pọ́n, wọ́n lé ti ń bọ̀ sórí àga àlééfì ètò. Ẹ rí i pé wọ́n ń wò mí lójúlójú ńlá jọ ń wòra wa. Àmọ́ fún ẹ̀yin tí ẹ̀ ń tẹ́tí sí wa, bóyá lórí Radio Garden àbí lórí rédíò gangan, ẹ jẹ́ wọ́n fara wọn fẹnu ara wọn dákọ̀ ara wọn. Ẹ̀mí bá ti wá dára wọn ò dá wa o, wọ́n kọ̀wọ́ rìn pẹ̀lú àwọn èèyàn wọn, torí pé kí ni wọ́n ní igi kan ìdágbò ṣe ni. Tọ́ àlejò mi, ẹ jẹ́ wọ́n mọ̀ pé ẹ̀yin gangan lẹ wà lórí ètò fún tòní.
Okay. Alpan.
Integrity.
Integrity.
Alpan.
Ẹ bá tún mú.
Alpan.
Integrity.
Integrity.
Alpan.
Orúkọ tèmi ni Ògúnyẹmí Olúṣọlá, aka Saudi.
Saudi.
Vice Zonal Chairman, Òkè Àdó Challenge Zone, tí mo cover gbogbo Òkè Àdó mọ́ Challenge.
Ẹ ṣeun. Lápá ọ̀tún, apá àlàáfíà bàbá mi, ẹ bá ń dákọ yín fún gbogbo ara ilé.
Orúkọ mi ni Ọlájídé Oyètúndé.
Ọlájídé Oyètúndé.
Oyètúndé.
Láti?
Láti èmi ní chairman Zona 3 Òkè Àdó.
Zona 3 Òkè Àdó.
Chairman.
Bàbá mi ń kọ́ lápá àlàáfíà bàbá wa chairman.
Èmi ni Taiwo Adeniyi, chairman Òkè Àdó 1 zone.
Òkè Àdó zone 1.
Zone 1.
Ẹ̀yin alága alága ni mo gbà lórí ètò lónìí o. Tọ́ ẹ dákun, kí lẹ̀ ń ṣe náà? Ẹgbẹ́ wo gan-an ni yín ní pàtó? Ẹ jáwọn èèyàn mọ̀.
Alpan.
Integrity.
Integrity.
Alpan.
Iṣẹ́ windows and doors, roofing, àwọn iṣẹ́ tí à ń ṣe nìyẹn. A tún ń ṣe frameless glass. Àwọn iṣẹ́ tí à ń ṣe nìyẹn tá a fi ń mú ilé yọ, ẹwà ilé yọ.
Àmọ́ mbọ̀ ẹ tí là o.
Yes, sir.
Ṣé káfíńkàtà lẹ́yìn ni àbí ewo àbá lálumílíọ̀n àbẹ̀wò? Ẹ jẹ́ àbò lójú.
Aluminium.
Ẹsẹ̀ sọ.
Aluminium.
Ẹsẹ̀ sọ gan nù. Torí àwọn káfíńkàtà náà, àwọn náà mú ẹwà ilé yọ, wọ́n sì ń ṣe kí ni, wọ́n ń gbèrò.
Iṣẹ́ tá à ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ẹ̀yin aráalé ńlẹ̀ ti gbọ́n. Ẹgbẹ́ alálumílíọ̀n la gbà lórí ètò fún tòní. Bàbá mi Ògúnyẹmí Olúṣọlá aka Saudi àti Mr Taiwo Adeniyi aka TS Tìyẹ́, ẹ ṣeun, tìyẹ́, Òkè Àdó Zona 1, àwọn ni chairman bẹ̀.
Tìyẹ́.
Bákan náà, bàbá mi Mr Olújíire Oyè Ọlájídé Oyètúndé, Òkè Àdó Zona 3, àwọn gangan nínú àwọn náà wà ń bí pẹ̀lú mi, wọ́n kọ̀ wọ́rìn. Bákan náà, wọn ò lè gbàgbé Mr Túndé Alẹ́ṣinlọ́yẹ́, àwọn ní Òkè Àdó, ara àwọn exco nù, executive nínú ẹgbẹ́. Ẹ mọ̀ pé bá a bá ló lórí dandan náà ní ká láwọn àsọmọgbè tí àjọ mọ́ rò sọ́tún rò sósì inú ilé kún fọ́fọ́fọ́ dáadáa nírọ̀lẹ́ òní. Àmọ́ bàbá mi ò, ẹ já lọ sojú abẹ́ǹkò gan. Bàmí Saudi, torí Saudi ní ọ̀dà pé yóò rinlẹ̀ nínú ẹgbẹ́ yín. Bàmí Saudi la gbà lórí ètò lónìí. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹgbẹ́ alálùmílíọ̀n tó ń gbọ́ wa fúnrọ̀lẹ́ òní, igbákejì alága yín fún gbogbo Òkè Àdó pátápátá àti Challenge tó fi dé gbogbo ibi tí ọwọ́jà rẹ̀ dé, iná wà lórí ètò fún wa ní tí wọ́n wá ṣe kínni, wọ́n wá sojú ẹ̀yìn alálùmílíọ̀n lórí ètò.
Challenge.
Bàbá mi, tá a bá wá bí ní tẹnu èbó, pàtó tá a fi wà ń bí gangan ni pé ẹgbẹ́, kí la lè pè ní ẹgbẹ́ gan? Kí ni tá à ń pè lẹ́gbẹ́? Ẹ bá ń sọ.
Ẹ ṣe, olóòtú.
Ẹ ṣeun.
Ẹgbẹ́ jẹ́ nǹkan ńlá.
Nípa pé tí bá a ṣe jọ ń ṣiṣẹ́ papọ̀, tó jẹ́ pé iṣẹ́ kan náà ni a jọ ń ṣe, tí a fi kóra wa jọ, ìyà ò ní jẹ wá. Customer tó bá fẹ́ fi ìyà jẹ wá, á dìde sí ọ̀rọ̀ yẹn pé à kò yẹ ó rí bẹ́ẹ̀, torí bí ẹ ṣe mọ̀ ni pé àwọn oríṣiríṣi tá à ń bá dòwò pọ̀, ìwà wọn yà ó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì, ẹ bá ṣiṣẹ́, tẹ bá ti ń parí iṣẹ́, yóò san balance yín. Ẹlòmíì kò ní fẹ́ san, ṣùgbọ́n tí ẹgbẹ́ bá wà, ẹgbẹ́ ó dìde sí ọ̀rọ̀ yẹn, torí a níbi tí à ń lọ lẹ́yìn ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́dẹ́, ká fi ẹgbẹ́ fi bóńtọ̀hún wípé à kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣẹgbẹ́ wà ń bẹ̀ ńgbà tí wọ́n jọ ń gbéṣẹ́ fúnra wọn ni?
Ẹgbẹ́ ò sí ń bẹ̀, ẹgbẹ́ ò sí ń bẹ̀ rárá, ṣùgbọ́n ètò lọ ní àárín ẹgbẹ́ wa débi pé ẹni tí o bá fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ó ní àwọn ètò tó gbúdọ̀ ṣe. O gbúdọ̀ fún tán ní quotation pé ẹ ò àdéhùn rèé o, àdéhùn bí mo ṣe fẹ́ sanwó mi rèé, bóyá ẹ ò ká sọ pé ẹ ò 100%, ok, tó bá kọ́ bẹ̀rẹ̀, máa fún ẹ ní 75%, tó bá wá parí ẹ̀, máa fún ẹ ní 25%. So tónítàn wá parí iṣẹ́ tán, tí ó wá di pé wọ́n ní san owó àbí kán máa wá wá wípé iṣẹ́ tó ṣe ó kù díẹ̀ káàtó, ẹgbẹ́ ó dìde sí àárín ọ̀rọ̀ yẹn.
Ìwúlò ẹgbẹ́ gangan náà.
So ìwúlò ẹgbẹ́ nìyẹn.
Ọ̀dà, ẹ ṣeun bàbá mi, Ògúnyẹmí Olúṣọlá Saudi.
Ẹ ṣé sọ.
Nítẹ̀síwájú nínú wa, ẹ ti sọ níta pè lẹ́gbẹ́ tó jẹ́ ìwúlò rẹ̀ gangan. Ẹ wá já ti bí ìwò gangan. Kí nìdí gan tá a fi lè sọ pé ẹgbẹ́ ó rajaja, ó pọn dandan pé èmi ò èmi ṣé dandan lẹgbẹ́ ni? Kí nìdí tá a fi lè tó fi wá jẹ́ pé ó jọ̀ranyàn pé mo gbọ́dọ̀ ṣẹgbẹ́? Sẹ́ni tí ò ṣẹgbẹ́, ṣé dandan ni? Ṣe fẹ́ fi okùn mú ni àbí ṣé ẹ̀yin mọ́ báyìí? Wọ́n ní bá ti ìdálù nìṣèlú, eégún ní gbowó òde ibì kan. Ẹ̀yin tí ń gbà, ẹ má bínú, ẹ̀yin aráàlú. So bó o gan, ǹjẹ́ ó pọn dandan ni? Ọlọ́nà wo lẹ̀ ṣe ń ṣe gan?
Ẹ ṣe, olóòtú. Ẹ ò nídàá pàṣẹ ń rò, a lè fipá múyàn pé dandan dandan kó wá ṣe ẹgbẹ́.
Ẹ̀yin èrèdì.
À ń rí èdè.
Kí má lẹ̀ máa ṣe tẹ́ ẹ bá rédì?
Ṣe rí, mo fẹ́ rẹ́jẹ̀ ìyànnà rẹ̀ fún yín.
Ọ̀ya.
Ṣe rí ìkíní, ẹni tí kò bá wa ṣègbẹ́, tí wàhálà bá dé bá, ẹgbẹ́ ò ní dìde sí. Ìyẹn kan nìyẹn. Ìkejì, gbogbo wa a jẹ́ kó yé wa pé iṣẹ́ tá à ń ṣe yìí, a fẹ́ sọra wa di ọmọ ìyá kan. Ṣe gbọ́ báyìí? So ẹni tí tó bá kọ̀, tó ti gba fọ́ọ̀mù pé òun darapọ̀ mọ́ wa, tí ó bá wá di pé ó ń ṣe ségesège nínú ẹgbẹ́, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ pé raiding ni o, ẹgbẹ́ ní àǹfààní láti lọ raid ń tán pẹ̀lú sùúrù tí ò ní sí ìjà ń bẹ̀.
Sùúrù tí ò ní síjà ń bẹ̀.
sí ìjà ń bẹ̀.
Bí ọmọ ẹgbẹ́ tẹ́ ẹ lọ raid ń, bọ́bá wa gbé ojú agan sí àwọn tó lọ rèé raid, tí ò gbà láti jẹ́ kí wọ́n gbé irinṣẹ́ rẹ̀, àbí ẹ máa ń gbé irinṣẹ́ kọ́ ni àbẹ́ ìgbé irinṣẹ́?
Bẹ́ẹ̀ni. À ń gbé irinṣẹ́. Ó ní bá a ṣe ń ṣe.
Ọ̀ya.
Like ẹ òun kí ẹ tó bá débẹ̀, sùúrù táwa náà gbé, ṣé mọ̀ pé ẹ òun kìíní kan ló ń yọ ló ń yọ ẹ kìíní ẹ ọ̀rọ̀ bínú dẹ̀ ló ń yọ fanú akọ.
Ọ̀rọ̀ tútù ní nínú Àpò.
So tí àwọn bá débẹ̀, sùúrù táwa fi tọ́ òun gan ò ní fẹ́ ṣègbésẹ̀ láti bá wa jà. Àti pé a máa ń sọ nínú ẹgbẹ́ wa pé níbikíbi tá a bá ti fẹ́ raid, kí ẹ má bá wa ní ìjànú àbí kí àwọn ọmọọṣẹ́ wọn máa kọjú ìjà sí wa, torí àwọn ẹlòmíì nínú iṣẹ́ alálùmínà yìí kọ̀rọ̀rọ̀ sí pọ̀ nù wa, tọ́lọ́ ń dẹ̀ jẹ́ kí a máa tọ́ wọn ní sùúrù. So tí wọ́n jẹ́ pé tó bá débẹ̀, wọ́n ní ẹ̀yin ọmọọṣẹ́ wọn, ó yẹ jáde, ẹ lọ́ọ́ máa bá wọn jà. Àwa ò wá ní bá wọn jà, fídíò làwa ó ṣe.
Lẹ́sẹ̀ táwa lẹ́ lọ rèé fi fídíò hàn.
Ìkíní, tó bá jẹ́ pé òkè bí mo ṣe jẹ́ vice chairman fún Òkè Àdó Challenge, gbogbo àwọn tó jẹ́ zone tó wà ní abẹ́ mi, irú ẹ̀ ni wọ́n wà ní ibi ọwọ́ ọjà wa ló dé Challenge, dé Soka, dé gbogbo ibi. So tí ọ̀rọ̀ yẹn bá ṣẹlẹ̀, wọ́n á pè wá. Ah, a lọ raid níbi báyìí o. Ah, a nídìí yín kẹ́ ẹ yọjú sí wa. Á dẹ̀ pò ń tọ̀hún. Tí ó bá dẹ̀ fẹ́ wá gbọ́, A jẹ́ pé a fi ọ̀rọ̀ òfin múra wa.
Ọ̀rọ̀ òfin èwo ń bẹ? Ibi tí mo fẹ́ ká lọ gan-an nù.
Ọ̀rọ̀ òfin náà ju pé ká kọ́kọ́ pe àwọn agbófinró pé kí wọ́n bá wa yọjú sí ọ̀rọ̀ yìí, torí a fẹ́ ìjà.
Mọ̀ ń bọ̀, ẹ já yanjú ẹ o. Ẹ mọ̀dí tó jẹ́ kí n máa béèrè àwọn ìbéèrè ni pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí àwọn náà wà nínú ilé tí wọ́n ń gbọ́. Púpọ̀ nínú ọmọ ló ti gbàyè freedom tí ò ṣe freedom. Púpọ̀ nínú ọmọ míì ẹni wọ́n á ṣe freedom fún tó jẹ́ pé kò lójú oṣù 2 3 lọ tó fi kó gbá wọlé. Nígbà wọn bá bí léèrè níbèrè pé kí ló dé, ẹgbẹ́ ni ò jẹ́ ń gbádùn, ẹgbẹ́ ti wá raid mi, ẹgbẹ́ ti kọ́kọ́ gbé drilling machine mi, ẹgbẹ́ ti gbé cutting machine, ẹgbẹ́ ti gbé kínni, wọ́n ti gbé ẹ èwo lẹ̀ máa fi ń lu.
Drilling machine náà ni ẹ ti sọ.
Drilling machine ló ní.
Milling.
Milling.
Ẹ ṣeun bàbá mi, ọjọ́ náà tànà.
Ẹ tẹ́ gbìyànjú.
Bí tó bá ti wá ní wọ́n gbé bọ́yé ọ̀kan wọ́n sì rà fún tẹ́gbẹ́ sì ti sísì ẹ̀ tán gbà sọ́wọ́ tí ò sì ríṣẹ́ ṣe wọn pa aláwọn kàńdá nínú rẹ̀ sí tó yẹ pé púpọ̀ nínú wọn gan wọn ẹlòmíì gan ò tiẹ̀ tí ì ní sọ débi pé yóò ní ṣọ́ọ̀bù, àmọ́ ń gbaṣẹ́. Ó lè lọ rèé ṣe lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kan, ó lè lọ, ó lè ní, ó lè jẹ́ pé inú ilé rẹ̀ ní ti ń ṣe, ó dẹ̀ lè jẹ́ pé site ọ̀hún gan ló kó irinṣẹ́ lọ títí ń sáré lọ mú mọ́lẹ̀mọ́lẹ̀ àbí bọ́sà ṣe máa yẹ. Àmọ́ ń gbẹ̀gbẹ́ wá ṣe kínni tí wọ́n wá ka mọ́, wọ́n wá gbé irinṣẹ́ rẹ̀. Èmi wò pé ńgbà tí ìṣẹ́gbẹ́ lọ́ọ́ ra irinṣẹ́ fún àbí ṣe bó ẹ ṣe wá ní yọ̀ọ́dọ̀ọ́dọ̀ òfin òun ló jẹ́ wọn á wò pé lọ́rọ̀ ọlọ́pàá sẹ́gbẹ́ ń lọ́ọ́ ra irinṣẹ́ fún un tí ibi mọ̀ ń lọ gan nù pé ọ̀nà wo bò ní kàńdánù rẹ̀ sí. Torí púpọ̀ nú ọmọ ló ti wà ń ta, àwọn aráalé náà ń gbọ́ o. Ibi náà ni wọ́n sì ti mọ̀. Ẹ láǹfààní àti bá wa dá sí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé. Bóyá ọmọ yín ní ń parọ́ mọ́ àwọn ẹgbẹ́ wọn náà ní ti wà ń bí láti ṣe kíni, láti tàn mọ́lẹ̀ sí gbogbo àwọn kọ̀rọ̀kọ́ndú ibi ọmọ tó bá ya kàńdá, bóyá rọ́ ní ń pa tí kàn ń rìnrìn kínní kí n tiẹ̀, ibi náà lẹ́ẹ̀ ti mọ̀. Ọmọ tó ní ẹgbẹ́ ti kórin sí òun ló jẹ́ sọ pé sẹ́ẹ̀ máa ń kórin iṣẹ́ ni àbí bò lẹ̀ ṣe máa ṣe gan.
Bẹ́ẹ̀ ni, ìkíní nǹkan fẹ́ jẹ́ kó yé yín olóòtú pé ẹgbẹ́ alálùmínìọ̀ a kì í ṣe ẹgbẹ́ tọ́gì, à ń ṣe ẹgbẹ́ yọ̀dá yọ̀bẹ àbí àdẹ̀kùn ṣe ẹbí ó lé bí ó mú ọ̀pá àbí òbúlẹ́sẹ̀.
Ah, dandan nù.
Ẹgbẹ́ alálùmínìọ̀ kì í ṣe bẹ́ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé ẹ ò tá a bá lọ rí ìdìbò kan pẹ̀lú sùúrù àti kìnìún láti bá a sọ̀rọ̀.
Àtọ̀yàyà.
Bẹ́ẹ̀ ni. So irú ọmọ ẹgbẹ́ tó bá sọ pé wọ́n kórin iṣẹ́ òun, ìwọ tó fill form tó join ní ẹgbẹ́, torí a ní form.
Ẹ ṣeun, ẹsẹ̀ yánu.
A ní form.
Ẹ ní ìwé ìgbaniwọlé, ó ti dọmọ ẹgbẹ́ wa o.
Dọmọ ẹgbẹ́ o.
Bọ́ ọ bá ti rúfin àwọn ìlànà tí ń jọ, ẹ ṣeun bàbá, ẹsẹ̀ yánu ọ̀yá.
Àwọn ìlànà tó tọ̀ rè, gbogbo zone pátápátá ni ó ní fọ́ọ̀mù tiẹ̀ tí wọ́n ń fọ́ọ̀mù ẹgbẹ́ wọn.
tí wọ́n ń fọmọ ẹgbẹ́ wọn.
Ìjọ́ tíjọ́ tí o bá ti ṣe freedom báyìí ló máa ti gba fọ́ọ̀mù ẹ̀.
Ṣé wọ́n máa ń mọ́ ọmọ ẹgbẹ́ wá pé bàbá mi láti zone 1 yìí, ṣé wọ́n máa Mr Túndé àbí Mr Ọlájíire?
Adéníyì.
Adéníyì, ṣé wọ́n máa ń mú pé wọ́n gbọmọṣẹ́ nìsín, wọ́n wàá mú wá sínú ẹgbẹ́ pé mo lọ́mọṣẹ́ kan o, ẹ dá mọ́ o, ká mọ̀ kẹ́ wọ́n lè mọ bá a ṣe ń ṣe o, nǹkan kan o? Ṣé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni, àbígbà tí wọ́n bá ti tó ti gba ìyọ̀ǹda tó ṣe freedom ni wọ́n ṣẹ̀ tó mú wá pé ó yá gba fọ́ọ̀mù o? Ẹ mọ̀ pé kínní àá máa jájòjì sí ìyàn ní téèyàn ọ̀bá ṣe tẹ́lẹ̀, ọkàn sáà máa pọ́ gòun jáde pé mò ń lọ meeting, mò ń lọ meeting. Meeting wo lẹ̀ ń lọ? Ṣé ti àwọn alájẹsẹ́kù ni àbí ti meeting ẹgbẹ́ alálùmílíọ̀n? Mi ẹ mọ̀ kò yé ní olóje ń béèrè o. Ẹ mọ̀ pé ntẹ́mi wò ni pé bóyá tí wọ́n bá ti mọ àtìgbà tí mo ti gbọ́ ọmọṣẹ́, wọ́n á ti mú wá pé ọmọ tá a gbà ní ọ̀dọ̀ mi rèé o, kí gbogbo ẹgbẹ́ dà mọ̀, bóyá ó tẹ̀lé ọ̀gá rẹ̀ wá bí ẹ̀ẹ̀mejì kan, ó ti wò pé meeting ẹgbẹ́ wà lóòótọ́. Àmọ́ bóyájọ́ tó gba ìyọ̀ǹda lẹ́wàsẹ̀ tó introduce pé wá ọmọ wá meeting o, bó lẹ́ ń tọ̀ àbí ṣé bí mo ṣe sọ wọn dání, mò ń béèrè ní bàbá mi.
Ó dà àní ò dà.
Ṣé ẹ fẹ́ jẹ́ kí n
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Èmi ti yọ, mo ti yọ kókó kan tí mo fẹ́ yọ nínú tí mo béèrè o. Ẹ ti sọ pàtàkì pé òfin wà, pé ìwé ìgbaniwọlé fọ́ọ̀mù ọ wà fún gbogbo ọmọ ẹgbẹ́. Èyí ò ní pé òfin tó dè wọ́n pé bọ́ ọ bá ti gbé ìgbésẹ̀ báyìí, ìjìyà báyìí ni, bọ́ ọ bá ti ṣe báyìí, ìjìyà báyìí ni. Gbogbo wọn náà ti mọ̀. Kò nídìí ká tú pé ká tú lọ ibi tá à ń tú lọ mọ́. Ẹ ṣeun bàbá mi. Ẹ jẹ́ ká gba bí wò ó, bàbá wa Ọlájíire Adéníyì, láti Zone 1, Òkè Àdó.
Adéníyì.
Ara bàbá mi ti sọ̀rọ̀ tó pọ̀, àmẹ́mi àti yín mo fẹ́ ká jọ bójú lámì ètò wò bí kí ni ipa àti àwọn àáyan tó jẹ́ pé ẹgbẹ́ yín as association, Aluminium Association, kí ni ń mú bá society, kí làwọn tá a lè wò pé àwòkọ́ṣe àwọn ẹgbẹ́, àwọn kìíní, ẹ mọ̀ pé bá a bá rí bẹ́ẹ̀ bá ráṣọ kan, bẹ́ẹ̀ ṣe ráṣọ lọ́rùn mi nísìnyí, tẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ ọwọ́ amúnidára rè, orí télọ̀ tó bá ṣe pé bí mo ṣe rí àwọn bàtà tó wà lẹ́sẹ̀ yẹn àti gbogbo àwọn kàràsì dẹ́, ó ti rò pé àwọn ẹrù àwọn bàbá mi, ẹ wo kángọ̀ wọn bó ṣe nẹ́nẹ́. Kí ni àwọn àyàn àwọn àwùjọ, kí ni tí ẹgbẹ́ yín, kí ni tí ń ṣe fún society, àwùjọ?
Ẹ ṣe, olóòtú. Gbogbo ohun tí ẹgbẹ́ wa ń ṣe fún àwùjọ ó pọ̀ lọ́pọ̀lọpọ̀.
Ẹ sáà wò ó, ẹ kàn mú bíi mélòó kan torí ìjọba àkókò.
Àkọ́kọ́ ìsàgbé ṣe rí, kò sí ilé tá a máa kọ́, a fi búlọ́ọ̀kù kọ́ àbí a fi irin a fi ṣe ní ilé tí alumínà ò bá tí ì wọbẹ̀.
Nígbà ọ̀làjú dénú o.
Olóòtú.
Bàbá mi.
Kò tí mú yes Kò mú yes.
tó. Kò tí ì ta sinẹ́ sinẹ́.
So àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́ẹ́rì, kò síbi tí ẹ bá ti rí alálùmínà, ẹ ti ráwọ̀ tó yẹ pé alumínà gidi ló kọ́, tó yẹ pé ọmọ tó kọ́ṣẹ́ Ẹ ti rí lára ẹ pé nípa neatness àbí nípa àwòwá, wọ́n máa ń buyì fún aláwùjọ.
tó mọṣẹ́ tíṣẹ́ yé. Wọ́n ti ẹ̀ níṣẹ́ pé iṣẹ́ ọ̀lẹ níṣẹ́ ń pé wọ́n kàn máa ń ṣe fine boy ni, wọ́n máa ń mọ́ tónítóní, wọ́n kàn máa ń nu.
Olóòtú, kò rí bẹ́ẹ̀. Àwa àwọn àsáwọ̀ tó pé wọ́n kàn sáwọ̀ gbìrìgbìrì lórí bẹ́ẹ̀, irú àwa tá a jẹ́ ọ̀gá tá a mọ dídè títú, kì í ṣiṣẹ́ ọ̀lẹ àtọ̀, kì í dẹ̀ ṣiṣẹ́ ẹ lóòótọ́ bí wọ́n rò pé fashion nǹkan tó wọ́n fi sọ pé fashion là pé ṣọ̀ǹkan ti máa múùdù àwọn iṣẹ́ wa wá alọ́ọ̀ra ni káàgé káàgé ní wọ́n fi rò pé àfaragbólẹ̀ bíi tàwọn, ẹ má bínú, bíi tàwọn bígílà àti àwọn bíi fọ́níṣọ̀ tiwa ò rí bẹ́ẹ̀ yẹn. So iṣẹ́ wa, iṣẹ́ àfínjú ni lóòótọ́. Ibi tí àbá tí ì dé, mi rò pé ilé yẹn, wọn ò tí sọ pé ó kọ́lé ìbá fi góòdù kọ tí wíńdò fèrèsé ò bá tí ì wọbẹ̀, Kò ì pé.
kò tí ì pé nù.
Bí ṣe wá Bí ṣe
sí òde ọ̀yá nù. Kò ní bàjẹ́, mo ti yọ ohun tí mo fẹ́ yọ. Tọ́ ẹ fẹ́ sọ nǹkan kan, mò ń padà bọ̀ wọ́dọ̀ yín, mò ń bọ̀. Bàbá mi, Mr. Taiwo Adeniyi.
Ọlájídé.
Ọlájídé.
Ọlájídé Oyètúndé.
Ẹ̀yin ni Ọlájídé Oyè. Ẹ ṣeun. Ẹ mọ̀ mi láti Zone 3, Ọlájídé Oyètúndé, alága fún gbogbo Zone 3 lókè Àdó. Ẹ jẹ́ á wo bí yìí, bàbá mi, lórí iṣẹ́ wa ìta àgbédání. Ẹ mọ̀ pé ààrẹ ti sọ̀rọ̀ kan pé àwọn àbí wọ́n ní àwọn àsáwọ̀ wọ́n ti wọnú iṣẹ́ wa. Ẹ sì mọ̀ pé iṣẹ́ wa yìí, creativity ni, àbí?
Bẹ́ẹ̀ni.
Pé ẹlòmíì, customer mi lè wá tó lè ní, ṣe rí àwọn ohun, mo rí àwọn kinní so glass kan, mo wá fẹ́ kẹ́ ẹbí mi náà ṣe. Ẹlòmíì lè ní ẹ bá ń dá sọ́nà bíi 6, ẹ wá bá ń lo àwọn as a creativity. Ẹ sì fẹ́ kó táyà náà sí lẹ́sẹ̀ kó lè ṣe kíni, kó lè ta sánsán pé àmọ́ bọ́ fi kíní sí àwọn áńgù tẹ́ fi sí náà ní gbogbo ẹ̀ tí ó gbé dúró dáadáa kó tó di pé ẹ kọ́pù rẹ̀ papọ̀. Ẹ mọ̀ pé ibi mọ̀ wá ń lọ gangan rèé. Ǹjẹ́ Bẹ́ẹ̀ bá fẹ́ gbarú iṣẹ́ bẹ̀, ṣé ẹ gbọ́dọ̀ ní torí pé iṣẹ́ òun ò pé yín, ẹ kàn wá lọ lo ohun tí ò da, ẹ fẹ́ kí kọ́sítọ́mù àwọn lọ, ẹ gbowó tó yẹ kẹ́ ẹ gbà, àmọ́ bóyá torí pé oníbàárà ṣàròrò, ẹ̀yin náà wá wo pé ní wọ́n bá ti to ẹrù lé láàrin ọjọ́ mélòó kan, gbogbo àwọn 32 32 yẹn yóò bá bẹ̀rẹ̀ sí ní máa yẹ̀gẹ̀, àwọn yóò bá bẹ̀rẹ̀ sí ní máa bó o ní ẹ bá yànnà láàrin.
Ẹ ṣe, olóòtú. Ṣe rí iṣẹ́ wa o, làwọn ọ̀gá mi ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn pé ẹni tó kọ́, tó mọ̀ ọ́n, àwọn ìwé àwọn èèyàn báyẹn tán bá wá bá a, àmì pó kọ́ ó mọ̀ yóò jáde. Tó kọ́, tó ṣe freedom, tó dá lójú, ìwé àwọn èèyàn tẹ́ ń sọ yẹn tán bá ti lè wá, wọn ó ti rámì lára ẹni yẹn pé ah, eléyìí kọ́ṣẹ́, ó mọ̀ ọ́ o.
Iṣẹ́ yé tán.
Iṣẹ́ yé tán. Àkọ́kọ́ nípa shelf tẹ́ ẹ sọ yẹn ni pé tẹ́ ẹ bá fún wa, tí wọn ò bá fún wa ní measurement, tí wọn ò bá fún wa ní measurement, báwo ni ó ṣe fẹ̀, báwo ni ó ṣe ga, àlè fún ní quotation rẹ̀. Ìyẹn tó kọ́ tó mọ̀ ni o. Gbẹ́n tó kọ́ tí ò mọ̀, tó nídìí owó, ó lè máa ní iye báyìí lòun fẹ́ gba, èló ló wà lọ́wọ́ yín báyìí?
Ẹ máa gbọ́, ẹ mọ̀ pé àwọn oníbàárà mi tó láròrò wọ́n pọ̀, ẹ sì lè lé wọn dànù, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíín lè mú àwòrán wá, sample, pé irú eléyìí báyìí ni mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi. Ẹ̀yin gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́, ẹ ti wò pé ah, n tó tó lélẹ̀, ah, n tó tó lélẹ̀. Ẹlòmíín lè mú window tó lé ní kinní kan, size window mi rèé, kinní kan kan, àmọ́ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́, ó gbọ́dọ̀ débẹ̀ wípé kinní o, torí a mọ̀ lóòótọ́ pé sliding bíi 11 kinní kan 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 náà là mọ̀, a sì gbọ́dọ̀ fi gbogbo ẹ̀ wéra wọn, àbí èmi kàn ń sọ tèmi ni wọ́n mọ̀, àbí?
Ẹ ṣe, ẹ ṣe, olóòtú. Ṣe rí nípa nǹkan tá à ń sọ náà nìyẹn. Ṣe rí ẹni tó bá kọ́ṣẹ́ wa tó mọ̀ ọ́n, àwọn customer tán máa wá bá wọ́n á ti jẹ́ kó yé, wọ́n á ti mọ̀ ọ́n pé ẹni ó kọ́ ó mọ̀ ọ́n. Irú shelf tẹ́ ń sọ yẹn, láì ṣe pé bóyá wọ́n bá sọ fún yẹn pé size tí ó wà lélẹ̀ o, width tí ó wà rè o, height tí ó wà lélẹ̀, èèyàn lè fún quotation rẹ̀ lẹ́yìn tó kọ́ tó mọ̀.
Tó mọ̀ ọ́.
Tó bá dẹ̀ mú nǹkan wá fún yàn, ìwò profile tẹ́ni yẹn lò, ẹ gbọ́dọ̀ mọ tó cost kẹ́ ẹ tó lè sọ pé tẹ́ gbà lélẹ̀. Tẹ́ ẹ bá ti sọ iye tó cost fún, bóyá tó yẹ kẹ́yìn gbà 200,000, tó wò pé bí ìlú ṣe rí kó gbà 100,000, tẹ́yìn bá ṣe tó bá lọ jẹ́ tí ò fẹ́ ní kọ́, kò ní gbà o, olóòtú.
Kò ní gbà.
Kò ní gbà o, kò ní gbà, kò ní gbà.
Ẹ tóun bá wò pé mo láwọn off cut kọ̀ọ̀kan nù lé ká lo gbogbo ẹ̀ mọ́ra wọn, àwọn gíláàsì kan náà wà tó jẹ́ pé akàn ebi wọ́n kàn máa tó nǹkan lé ní, ẹ mọ̀ bóyá ó ti sùn bí oṣù kan títí ó ti.
Òun náà ni mo sọ fún yín, olóòtú, kò rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ tó kọ́ tó mọ̀ ọ́n, iṣẹ́ wa jẹ́ iṣẹ́ pé èèyàn gbọ́dọ̀ tijú gbà.
Mo ti yọ ohun tí mo fẹ́ yọ wá.
Èèyàn gbọ́dọ̀ tijú gbà.
Mo ti yọ ohun tí mo fẹ́ yọ.
Ṣé gan.
Ah, ààrẹ mi, ẹ kú ohùn látàárọ̀.
Ẹ ṣé, olóòtú.
Kò ní bàjẹ́, bàbá mi Saudi.
Ẹ ṣé, olóòtú.
Gbogbo ẹ̀yin ará ilé, àwọn ẹgbẹ́ alálùmílíọ̀nù là ń gbà lálejò lórí ètò fún tòní láti lè jẹ́ pé à ń fi bí ṣe ń lọ láwọn àwùjọ ọ̀dọ́ tiwọn nínú ẹgbẹ́ wọn, à ń ṣe àyẹ̀wò rẹ̀, àti pàápàá jùlọ pé kí ni ẹ̀yin èròǹgbà yín. Púpọ̀ nínú àwọn oníbàárà mi ní àti wò pé alálùmílíọ̀nù tí mo gbéṣẹ́ fún, ìṣekúṣe ló ṣe é bẹ̀, kò pẹ́ tí kinní bóyá rólà tó lò fún mi bí kinní wíńdò mi, bóyá ó ní ke ló lò, kò lo àwọn onírin yẹn, kò ẹ mọ̀ pé oníbàárà òun ọ̀mọ̀ ẹrù tó gbé sórí top, bóyá top top ló lò ó, ló bọ̀ tán, ó lò ó lò bó ti yẹ ó lò ó, ọkọ̀ wa lo, ọwá tún lo, ó lo àbí kò lo bọ̀tọ̀ àti gbogbo ẹ̀, ọwá gbé rólò ní kesi, ẹrù sì ti pọ̀ jù lẹ́mọ̀ pé kò ní pẹ́ tí ó fi ṣe kínni tí ó fi yẹ̀. Irú báwọn kínní àwọn oníbàárà ò sì mọ̀ lórí àwọn rọ́bà tá à ń lò ní àwọn glazing rọ́bà tá a fi ń gbé dúró mú un láti lè ṣe kínní, bóyá àwọn ètò lọ rà bí àwọn owó àwọn àbí kínní kan mọ tóòrùn ti pa dáadáa tó ti.
Ẹ mọ̀ pọ̀lọpọ̀ nú ẹ, ẹ̀yin kan ti mọ̀ pọ̀lọpọ̀ nú ẹ.
Ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́ gan, ọjọ́ ti pẹ́.
Ẹ mọ̀ pọ̀lọpọ̀ nú ẹ.
Ìwọ́n á ní pé irú àyẹ̀wò, irú àwọn àárín ẹ mọ̀ pé oníbàárà ọmọ a sì a ní sùúrù jura wa lọ, tí kinní ọ̀hún ti ń yọ nẹ́ẹ̀tì tẹ́ fi sí náà, àwọn gbogbo ẹ ti ọwọ́ á mú ní tí mo ṣe láàrin bí oṣù mélòó kan, kí ló dé nǹkan kan, ìgbà wo wọ́n á bẹ̀rẹ̀ sí ní jà. Bírú aáwọ̀ yẹn bá wáyé, ààrẹ mi, bó lẹ́ ṣe yanjú aáwọ̀?
Ẹ ti mọ̀ pé ẹ ti mẹ́nu balẹ̀ kan bẹ̀rẹ̀ ètò wípé ara àwọn tí ẹgbẹ́ fi wà nù. Ìtàkùrọ̀ gan ó wáyé láàrin oníbàárà àti ọmọ ẹgbẹ́ kan, bóyá ó wá fẹ́ di tọlọ́pàá, wọ́n lọ gbé e pé iṣẹ́ tó o bá ń ṣe, ó ṣe kinní kan, ó ṣe kinní kan, pé nígbà míì gbèsè á máa wáyé o, tó yẹ pé ẹ lọ rí fix gíláàsì míì báyìí tẹ́ ẹ ti parí, atẹ́gùn lè ṣe kínni ní ọ̀bà jábọ́lẹ̀, bóyá wọn ò tí ì sọ kí ẹ̀ dáadáa. Èyí wá di ó di gbèsè sí ẹni tó ṣiṣẹ́ lọ́rùn. Ọgbọ́n wo lẹ máa ń ta sí?
Olótù, màá kí yín dáadáa pé ẹ ṣe pẹ̀lú àwọn ìbéèrè tí ẹbí lọ ẹ̀ ṣe rí. Ìkíní, à ń jẹ́ kó yé àwọn ọmọ ẹgbẹ́ wa pé tí ẹ bá ẹ má gba iṣẹ́ ìgbàkúgbà. Different different aluminium ló wà.
Ara àwúlò ẹgbẹ́ náà la sì ń sọ òun o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
So different different aluminium ló wà. Ẹ̀ńtẹ́yìn náà dẹ̀ mọ̀ nítorí gbogbo bẹ́ẹ̀ ṣe ń darúkọ.
Wọ́n mọ̀.
Ó yé yín dáadáa. Ó yé yín dáadáa. Ṣe rí ìkíní, a ní a máa ń pè material kan ní imported. Ìkan wà economy tó wà.
Bẹ́ẹ̀ni, àwọn tó wà.
Ìkan wà standard. A dẹ̀ tún ní thick imported. Ṣe rí, tí n bá fẹ́ gbaṣẹ́, bí mo ṣe wà ń bì, kí n fi ara mi ṣe àpèjúwe, torí àwa náà kéré mọ́ nídìí iṣẹ́ yìí, kọ́lọ́ ètò àti fi ṣe, kọ́lọ́ má jẹ́ ó bàjẹ́.
Àmì Ọlọ́run ọba mi Èdùmàrè.
So ṣe rí, tí n bá fẹ́ gbaṣẹ́, tẹ́ bá dé site gbà fẹ́ wọ̀n, kí ni ẹ fẹ́? Imported lẹ fẹ́ ni? Ok, nǹkan tẹ́ fẹ́ rí òun la máa ṣe quotation lórí ẹ̀. Tá a bá ṣe quotation lórí ẹ̀, ok, bóyá tí n bá gbà ₦100 ni ó pè mí, mi ní lọ gbà ní 95 o. Bẹ̀tẹ̀ àwọn ọmọ lẹ́yìn wa, à ń jẹ́ kó yé wọn pé tí ẹ bá lọ gbaṣẹ́ tí ò pé yín, tí customer bá bá yín fa wàhálà, àwa gan náà dúró tán láti bá yín ṣe wàhálà ẹ̀, ṣùgbọ́n àwa ní tójú ọ̀gbẹ̀rì dáfánù. Àtẹ̀ kọ́kọ́ lé ẹlọ́yọ̀ lọ Fàbọ̀ sí adìyẹ.
ẹlẹ́yọ̀rọ̀ ká tó fàbọ̀.
A rí i pé ọmọ ẹgbẹ́ wa tó dúró tán, tí kì í pa mítìnì jẹ, tó jẹ́ pé ìṣesí ẹ̀ gangan nú ẹgbẹ́ ó ṣe dáadáa, á bá a yanjú rẹ̀. Kọ́ tí ẹgbẹ́ ṣe dúró náà nìyẹn.
Láti jẹ́ pé ẹ bá yanjú rẹ̀.
Á bá yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni, but lóòótọ́ èèyàn máa ń gbaṣẹ́ mi débi pé customer náà mọ̀.
Wọn ò dá material mọ̀.
Kò mọ̀ o.
Ẹ̀yin lẹ́kàn fún wọn.
Bẹ́ẹ̀ kì í ṣe
Ẹlòmíà máa wò pé ṣé bó ti kọ quotation wá, ẹ jẹ́ ń lọ rà á.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ìnákùná dẹ̀ ni wọ́n máa ná. Wọn ò dá door roller mọ̀ yàtọ̀ sí window roller. Bẹ́ẹ̀ tá a bá padà sáyé tí gbà tí àwa ìkọ́ṣẹ́, window roller ní jẹ́ window roller o. Ó kọ́ yàtọ̀ sí tìsín tí wọ́n ń lò. Bẹ́ẹ̀ gbogbo wa ti wá ń jẹ́ kí a lo door roller láti fi gbé Tí ò ní í ṣe kínní.
iṣẹ́ dúró.
Bẹ́ẹ̀ tí ẹni tí ó gbawó tó wà tó lọ ṣe imported fún yàn, ṣé òun gan kò ti fi handcuff sára ẹ̀ lọ́wọ́ ẹ̀, olótù?
Mo wà pẹ̀lú
Ó ti fi handcuff sára ẹ̀ lọ́wọ́, síra ẹ̀ lọ́wọ́. Bẹ̀tẹ̀ ẹgbẹ́ ó gbìyànjú pé Láti kó má di nǹkan tí yóò di ńlá mọ́ lọ́wọ́.
Láti ṣe kíni? Ẹ ṣeun, mo ti yọ ohun tí mo fẹ́ yọ bá.
Ẹ ṣé, olótù.
Ẹ bá fẹ́ bá wa dá sí, bóyá ẹ ní ìbéèrè kan àbí méjì tẹ́ ẹ fẹ́ béèrè lọ́wọ́ àwọn àlejò wa, ẹ má pè mí lẹ́yìn ètò àbí tá a ti wà nípẹ̀kun ètò tètò ń parí lọ, wọn ò ní gbé. Ẹ̀yin náà mọ̀ pé ó tó bí ọjọ́ mélòó kan tí mo ti gbà pè lórí ètò èmi láti lè jẹ́ pé a gbádùn ara wa dáadáa ni. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń láǹfààní àti wọlé wọn. Ẹ ló ta ló wà ń bẹ̀?
Hello, atọ́kùn, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, bàbá mi.
Orúkọ tèmi ni Long Life Adéwálé ọmọ Adédìran.
Ẹ ṣeun, bàbá mi, láti bo?
Mo ń pè láti agbègbè Òkè Àdó nígbà yẹn.
Ẹ ṣeun, ẹ bá ń dá sí i.
Mo kí gbogbo àwọn ọ̀gá mi tó wà ń bẹ̀ yìí pátápátá, látòrí alága àti Sáútì àti Mr. Túndé Alẹ́sílọ́yẹ, mo kí gbogbo wọn. Wọ́n mọ̀ mọ́ ṣe ni o.
Àmì Ọlọ́run. Ọmọ ẹgbẹ́ lẹ́yìn náà bí?
Bẹ́ẹ̀ ni, àwọn tí mo ti mẹni tó sọ̀rọ̀ báyẹn.
Èyí ò ní pé ẹ máa ń wá pàdé déédéé.
Ah, ẹjọ́ pàdé lágbára Ọlọ́run.
Ah, ó ti tán, ó ti tán. Ẹ ṣeun, kò ní bàjẹ́.
Mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọ̀gá mi.
Lọ́wọ́ àwọn ọ̀gá yín, ọyẹ́ béèrè.
Bẹ́ẹ̀ni.
Bóyá wọ́n ti yàn yín jẹ.
Ìbéèrè mi ni pé, ẹ dákun, ẹ̀yin ọ̀gá wa, tí èèyàn bá gba iṣẹ́ aluminium, bóyá ó jẹ́ roofing tàbí ó jẹ́ window, tí èèyàn dẹ̀ ti ṣiṣẹ́ yẹn lọ, Bóyá ẹnìyẹn, bóyá part payment ló ti san. So iṣẹ́ yẹn kò wá balance, iṣẹ́ yẹn ò sáà parí, ọdún kan lọ, ọdún kejì lọ. Nígbà tó wá dé, tó wá ní wá bá mi parí iṣẹ́ mi o, wọ́n á ní nǹkan ti yí padà o. Wọ́n á ní àṣẹ bí nǹkan tá a jọ àgírí tẹ́lẹ̀ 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 pé quotation ti wà lọ́wọ́ rẹ̀. Quotation yẹn ló máa customer fẹ́ fight. Tí ẹ wá yarí mọ́ lọ́wọ́ pé kò ṣeé ṣe, pé iye báyìí ló lè parí ẹ̀ báyìí. Tí customer bẹ́ẹ̀ bá gbé iṣẹ́ yẹn fún ẹlòmíì, ṣẹ̀wọ̀n pé ó lè dùn yàn. Tí ẹlòmíì bá wá ṣe tó jẹ́ alálùmíníọ̀n, kí ni ìgbésẹ̀ tí ẹgbẹ́ máa gbé lórí ẹgbẹ́ ẹni bẹ́ẹ̀?
Ẹ gẹ́ẹ̀tì ìbéèrè wọn àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun pa àwọn bàbá mi ọ̀dà yín lò. Ẹ wà ní ìdí ẹ̀rọ rédíò yín. Ẹ jẹ́ n sáré dẹ́ka polówó ọjà ná. Bí a bá ti tajà tán, ààrẹ mi wọ́n dà yín lò. Ẹ kú kàlẹ́ ẹ̀ ńlẹ́ ń bẹ̀ wọ́n. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ọmọ ẹgbẹ́ yín kan béèrè ní ìsìn pé báwọn bá ti gbaṣẹ́ tí àlàfo àyè ti wá wà ń bẹ̀, àwọn sì ti fún oníbàárà ní quotation pé nǹkan báyìí ni o, nǹkan báyìí ni o, iye tí ọ̀nà rèé o, iye báyìí lágbà o. Àmọ́ iṣẹ́ tí wọ́n á ń lọ, bóyá wọ́n ti kọ́kọ́ ti ń sanwó díẹ̀díẹ̀ fún un, ńgbà wá tó bí ẹ̀yìn ọdún kan ni wọ́n á ní oníbàárà wa tún lòún dé. Ayé ò sì dúró sójú kan, gbogbo nǹkan tó ti ṣe kíni, ó ti gbówó lérí, táàkì náà tún ti wọlé báyìí ní 2026. So bó o wá ní àwọn wá sì sọ fún oníbàárà, oníbàárà wa ní àà rárá o, n tá àtijọ́ agree. Bó o ní ọgbọ́n wò là á ta sáàrin láàrin ìṣẹ́jú kan?
Ẹ olóòtú, ẹ ṣe rí nípa ti yẹn. Ìkíní, gbogbo wa la mọ̀ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe ń lọ nípa ọ̀rọ̀ ọrọ̀ ajé. Ìwọ ẹni tí ó ṣiṣẹ́ tẹ́tíjọ́ dúnàdúrà pé iye báyìí ní iṣẹ́, tí o wá sanwó díẹ̀, tó wá lọ fún ọdún kan, ìwọ náà ti mọ̀ pé àyípadà ti bá price yẹn. Ṣùgbọ́n tó bá takú pé kò rí bẹ́ẹ̀, ẹ jọ jókòó jọ sọ. Tó bá sọ pé kò rí bẹ́ẹ̀, tó wá lọ wò pé ó lọ gbé fún alálùmíníọ̀n mi, alálùmíníọ̀n mi tí ó bá lọ ṣiṣẹ́ yẹn, ìjìyà ńlá wà fún.
Ṣé iṣẹ́ tí ọmọ ẹgbẹ́ kan ti kọ́kọ́ dáwọ́lé àbí èyí tí ò tí ì dáwọ́lé rárá?
tó ti kọ́ dáwọ́lé, òfin wà nú ẹ̀.
Mọ̀ ń bọ̀, ẹja yan o. Ẹ̀yin ará iléeṣẹ́ ń gbọ́ o. Torí kínní máa ń fa awuyewuye láàrin àwa àti oníbàárà àti ẹ̀yin oníṣẹ́ ọwọ́ dáadáa ọkọ mọ̀. Ṣé iṣẹ́ èyí tí ọmọ ẹgbẹ́ kan ti ń ṣe lọ, bóyá ó ti lọ rí àwọn kínní fírèmù?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ó ti rí fírèmù àti mọ̀ pé ó ti ń ṣiṣẹ́ lọ ń bẹ̀ nù. Èyí ò bá wọn, ọmọ ẹgbẹ́ mi ò gbọ́dọ̀ gbà á.
Kò tó bẹ́ẹ̀.
Dandan ni, ó ti wà nù òfin.
Ó ti wà nù òfin.
Pé ẹnìkan ti ṣe kínní, ó ti sàbálẹ̀.
Tí o gbọ́dọ̀ débẹ̀.
Nǹkan wá ní pé ẹ kàn lọ wọ́n lásán, ẹ tí ì gé nǹkan kan sí i, ṣé ọmọ ẹgbẹ́ mi ò lè gbà á?
Ọmọ ẹgbẹ́ mi lè gbà.
Mo ní tí mo fẹ́ kẹ́
Ọmọ ẹgbẹ́ mi lè gbà, torí ìdí ni pé ẹnìkan kọ́ ni kọ́sítọ́mà ń pè pé kó wá wò. Tó o bá ní lucky tó jẹ́ pé wọ́n nìkan ni o wò náà gbé fún, tó jẹ́ pé wọ́n náà ló wọ̀n, lucky tiẹ̀ nìyẹn.
Tó o ti kọ́kọ́ ṣe fírèmù síbẹ̀.
Ṣùgbọ́n àwọn kọ́sítọ́mà wa yìí, wọ́n á máa pe èèyàn méjì, mẹ́ta, mẹ́rin.
Jù bẹ́ẹ̀ lọ.
Jù bẹ́ẹ̀ lọ pé kó wá sí quotation. Ẹni tí ó bá wá tẹ́ lọ́rùn nù, tí quotation yẹn tó tẹ́ oníbàárà lọ́rùn, òun ni ó gbé fún. So anybody ló lè ṣiṣẹ́ yẹn. Ìyẹn ń ṣe pé bóyá kí lórúkọ ẹ̀ bẹ́ẹ̀ pé mo ti wá ń ṣiṣẹ́ kan lọ, mo ti wà ń bẹ̀, bóyá àríjiyàn ó wà láàrin àwọn méjèèjì, wọ́n wá pè ẹ́ pé kó wá wò, ó dẹ̀ wo, ó gbàṣẹ́ yẹn, ìjìyà ńlá ó wà fún alálùmíyàn rẹ̀.
Ó wà Níbi tí ìbéèrè tí wọ́n béèrè ń pé iṣẹ́ táwọn ti ń ṣe lọ tí owó wá yí padà lẹ́yìn pé ó ti pẹ́, kí lẹ ní wọn ó ṣe sáàrin?
Wọ́n jọ jókòó jọ sọ ni.
Jọ sọ láàrin ara wọn.
Àjọsọ láàrin ara wọn ni.
Bí oníbàárà ọ̀bá wa gbà ń kọ́, kí ni ìgbésẹ̀ tẹ̀yìn ẹgbẹ́ àbí ìwúlò ẹgbẹ́?
Ẹ tí wọ́n bá tí oníbàárà yẹn bá fi tó ẹgbẹ́ létí, irú àwọn oníbàárà wa ti mọ̀ pé ẹgbẹ́ alálùmíníọ̀n ó ti dúró.
Ṣé ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni àbí?
A ti bẹ̀rẹ̀ ń sìn, a ti máa lọ fógún ọdún.
Ah, ah, 20 ọdún nígbà gan la alumílíọ̀n dé?
Alumíníọ̀n ti dé sí, kì í ṣe kéré mi o.
Láti Aba.
Torí bí mo ṣe wá sí yìí, 87 ni èmi jáde ni mo ṣe tán ní ìdíṣẹ́ alumíníọ̀n.
Ah, ah.
Ẹ lọ wò sísìn.
Ah, èmi ò tí ì dáyé ń gbà wọn ọ̀yá.
So alumíníọ̀n ti dáyé tipẹ́. So ìdí ẹ̀ ni pé a jọ pè wọ́n sọ́tún sósì.
Pé báyìí lẹ́ṣin o.
Tó a dẹ̀ ṣe tí yóò balance
tí ó jọ favour àwọn méjèèjì.
But kí customer yẹn kó má rò pé bóyá òun lọ pẹ̀lú mi o.
Ẹ ṣeun. Ó ní òun lẹ ti gbọ́ òun, ẹ̀yin tẹ́ ẹ ní béèrè béèrè àtẹ̀yìn ará alẹ́ tẹ̀ ń láǹfààní àti máa gbọ́ wa. Àmọ́ kó tó di pápò láàrin òun, Ẹ jẹ́ n tó sáré torí ìjọba àkókò wa, ọjọ́ ti lọ. Àtúnwá láàfin ọ̀rọ̀ yín ṣe bóyá nígbà míì tá a tún láǹfààní àti pè yín, torí àwọn ibi tí ìwúlò ẹgbẹ́ la sì ń sọ látẹ̀kán àti ìmẹ́nuba àwọn ibi tí ó ṣeé ṣe. Àwọn owó tá à ń pa nínú ẹgbẹ́ wa, ẹ mọ̀ pé kò sí bá ṣe wá sínú ẹgbẹ́ tá à ní dáwó, níbo là ń kó sí pápápá láàrin ìṣẹ́jú kan?
Ẹ ṣe, olóòtú. Àsùnwọ̀n ẹgbẹ́ náà là ń kó sí.
Kí ni ń ṣe lásùnwọ̀n ẹgbẹ́?
Ẹ gbogbo owó tà ń pa náà, èmi à lè ní nǹkan míì ṣe.
Bíi?
Bíi ok, ẹ jẹ́ n fi báyìí ṣe. Ok, mo fẹ́ ta fọ́ọ̀mù jáde.
Irú fọ́ọ̀mù wo?
Fún gbogbo ọmọ ẹgbẹ́.
Pé bóyá wọ́n ń dupò kan.
Pé bóyá ká tẹ̀kọ́ sọ pé kì í ṣe ọ̀rọ̀ ipò.
Ọ̀ya. Wọ́n fẹ́ wọlé.
Pé bóyá a fẹ́ gbé ètò ID card jáde, owó wa tá a nílẹ̀ làákọ̀ lọ fi ṣe. Tábà wa fi ṣe yẹn, mọ̀ pé owó báyìí òun la fi ń wówó.
Bẹ́ẹ̀ni.
Láti wá fi ṣe pé à ń tà fún yín o, ó yá, ẹ mọ sanwó, ẹ lọ máa dáwó padà sínú ẹgbẹ́.
Àní owó oyè mi, owó wa tá à ń pa òun, àṣà ń dáwó lọ́sọ̀ọ̀sẹ̀, ṣé bọ́sọ̀ọ̀sẹ̀ là ń ṣèpàdé?
Ẹ à ń kọ́lé ẹgbẹ́.
Àwọn àṣeyọrí tẹ́ ẹ ti ṣeun nídìí owó tá à ń pa, mo fẹ́ gbọ́.
Zone lásán bí wọ́n ṣe wà yìí, olúkálùkù náà ló ń gbèrò pé òun fẹ́ ralẹ̀.
Ẹ mọ̀ pé ọmọ ẹgbẹ́ mi ń gbọ́ pé àkànṣà ń dáwó ni, kí là ń fi ń ṣe gan. Èyí pé tí n bá ṣàròyé létí ọ̀gá mi, ọ̀gá mi ọmọ ń sọ pé kinní kankan kan ìgbà wo ìkòkò ìsasùn, àwọn náà ni a sì ń dáwó kí wọ́n là ń fi. Ǹjẹ́ ẹ̀ tí ẹ̀ ń gbárùkù táwọn ọmọ ẹgbẹ́ yín bóyá ní ọ̀nà kan àbó mi, torí ǹjọ́ tọ́mọ ẹ bá ṣe freedom kọ́ náà ní rí oníbàárà tí ń bá dòwò pọ̀, ọ̀nà wo ni wọn ò fi ní máa sùn lé tó fi jẹ́ pé ẹ ń ṣe kí ni ẹ̀ ń gbé wọn ń gbọ̀wọ́, wọ́n sá sì ń dáwó nú ẹgbẹ́?
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní à ń ṣe nù ẹ̀. Ìsìn báyìí, mo fẹ́ fi dá olóòtú lójú pé ìjọba tó tún wà ní ìtànsìn, à ń gbéṣẹ́ rí gbogbo ibi tá a ti ń kó materials wa, ṣe mọ̀ gbogbo ẹ̀ ló wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àwa náà wá fẹ́ bẹ̀rẹ̀ tiwa.
Tẹ́ ẹ fẹ́ máa rọ́ fúnra yín.
A máa tà.
Ẹ máa tà fún
ní tó jẹ́ pé yóò fi máa ọmọ ẹgbẹ́ fi máa benefit Tí ó ní síbi ọ̀yà pé èrè péntì làá máa jẹ́ náà tí ó ń ṣe àwọn tó ń tà tí wọ́n ń jẹ èrè ńlá náà.
nínú rẹ̀. Mo ti yọ ohun tí mo fẹ́ yọ. Ẹ kí ni àwọn àǹfààní tẹ́ ti láǹfààní àti jẹ bóyá nínú àwọn àṣejọba tí ń lọ lọ́wọ́ àbí ètò ti wà tẹ́lẹ̀, àbáwọn kí ni àwọn àfojúsùn yín pé bíjọba bá wa dá sáwọn gbọ́n inú ẹgbẹ́ wa yìí, ẹgbẹ́ alálùmílíọ̀n ó yẹ kó ṣe kí ni kó jẹ́ àkọ́kọ́?
Ìjọba ti Nàìjíríà bí àwọn olóṣèlú lẹ́sọ̀?
Ẹ ìjọba òṣèlú náà là ń sọ pé àwọn olóṣèlú ẹ mọ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, alálùmíníọ̀n.
Ìṣẹ́jú kan, bàbá mi.
Alálùmíníọ̀n tẹ̀lé ìjọba kankan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí àwa náà dẹ̀ ti wá, ojú wa ti là. Nígbà táwọn ọmọ ẹgbẹ́ bá ń sọ pé wọ́n fún àwọn ẹgbẹ́ kan báyìí ní, wọ́n fún wọn mọ́tò, wọ́n fún wọn nígbà, wọ́n fún wọn láwò, àwa náà ti wá gbìyànjú pé ẹgbẹ́ tó bá rántí wa báyìí, á tẹ̀lé lọ.
Ẹgbẹ́ tó bá rántí wọn láṣẹ. Ẹ ṣeun o, màá dé màá gẹ̀ ìpè ìpéjú báyìí lálàáfíà, bó bá ti kọjá ìpè ìpéjú yóò di bàbá sí òsì nǹkan. Ọjọ́ wa ti lọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń pè ń ní láǹfààní àti gbé mọ́. Ẹni àwọn tá a gbà lálejò náà ni ẹgbẹ́ alálùmílíọ̀n látòrí bàbá mi Ògúnyẹmí Olúṣọlá aka Saudi, àwọn ni alága fún gbogbo Òkè Àdó pátápátá challenge níbi tí ọwọ́jà rẹ̀ dé. Bákan náà, àwọn tí wọ́n jọ kọ́wọ́rìn wa ni Mr Taiwo Adeniyi, tí wọ́n jẹ́ Òkè Àdó Zone 1 chairman. Bákan náà, Mr Ọlájíire Oyètúndé, Òkè Àdó Zone 3 chairman náà ni. Mr Túndé Alẹ́sànlọ́yẹ́, àwọn ní executive ní inú Òkè Àdó nínú ẹgbẹ́ alálùmílíọ̀n. Àwọn tá a gbà lálejò nu, kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè o. Gbogbo ẹ̀yin oní ẹ̀yin ará ilé tẹ láǹfààní àti bá wa jẹ́ mọ́mọ́ àpọ̀rọ̀ ń tawọ́ ta sẹ́nu yín, àtúnwá láàfọ̀rọ̀ wọn ṣe. Àmọ́ ẹ jẹ́ ń dìde báyìí torí bí n bá ti dìde, ìròyìn ni ó wọlé títí ọjọ́ 8 tá láǹfààní àtijọ́ pàdé pọ̀ tí a lè bá gbádùn ara wa dáadáa. Àti ọjọ́ Ẹtì Friday tèmi àti yín tájọ pàdé lórí ètò Àgbà wa Búra láago 9 sáago 10. Èmi ń dágbére lórí ètò. Káyọ̀dé ọmọ Àjàó ló kọ mi, àròyé ọba. Bóyá ẹ lóhunkóhun tẹ́ ẹ fẹ́ bá mi sọ, àbọ̀rọ̀ ń ta wọ́tasẹ̀ nínú ẹ̀yin, ẹ láǹfààní àti fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí mi WhatsApp àbí kẹ́ ẹ ṣe voice note lórí rẹ̀, 09030514637, 09030514637. Ẹ̀yin ẹgbẹ́ míì tẹ́ ń wò pé ẹ fẹ́ ká gbẹ̀yìn náà wá sórí ètò yìí, Ojú òpó náà ni ẹ pè mí sí, 09030514637. Ló kọ gbogbo àwọn tá a jọ mú kinní ọ̀hún wá tí gbọ́ngbọ́n fi dùn látòrí olórí ẹ bàbá wa Joy Akínlolú, ńlẹ̀mí Káyọ̀dé ọmọ Àjàó, ọlá ńbẹ́ ń bí pẹ̀lú mi, Emmanuel ló di ojú òpó Facebook mú gbagbagba. Àwọn Káyọ̀dé Ọláwuyì àti Bígbẹ̀ Fádìpẹ̀ ní wọ́n di gbogbo kinní mú. Aisha Oyèdélé, àwọn ní amójútó gbogbo ètò tí ń bòde lọ́dọ̀ wa ń bí títí ìgbà tá a láǹfààní àti ẹ ní kú, èmi náà ní kú. Bàbá tètè kú, àjọ máa fa ìkú, a máa fi dẹ́gbẹ̀rà ní lágbára àṣedùmarè. Bàbá pàdé lókè, á pàdé nsàlẹ̀. When you see me, you bless me. Eré o.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.